Sí ọ̀ṣẹ́ wà dámọ̀ lórí burúkú yẹ kọ́ lọ. Wèrè kọ́ lọ́ni gbogbo yín kò ní kú rẹ lọ́nà. Ó kó àwọn eléyìí kéwú, wọn ọmọ tó ń pè ọmọ ṣíríkù. Ṣé wàá dámọ̀ kọ́rù àwọn eléyìí kéwú, wọn ò jẹ́ bọ́mọ. Àwọn eléyìí wọ́n wá kéwú, wọn ò wá mọ̀ tó ń pè ṣíríkù, wọn mọ̀ pé táwọn bá ṣe kú àwọn máa wọná. Àwọn olórí burúkú yìí àwọn dẹ̀ ń ṣe dasún pé ṣé wàá dámọ̀ gangan mọ̀ tó ń ṣe orí ọ̀pẹ. Àní à ó bó ṣe ń bú ṣé wàá dámọ̀ ẹ bèèrè lọ́wọ́ ẹ gbọ́n tó wí lójú ayé. Ṣé wàá dámọ̀ ọmọ tó kọ́ kéwú rè, àwọn ọmọ tí ṣé wàá dámọ̀ kọ́ kéwú rè, gbọ́n tó wí. Ṣé wàá dámọ̀ wọ́ọ̀tì kò wọ́ọ̀tì ń tẹ̀ ń pè orí yín burú ni. Èmi ò ń ṣara yín fẹ́ àbẹ̀rẹ̀ pé bẹ́ẹ̀ mi máa sọ tinú mi tán fún yín. Àbórí yín burú ni. Ṣé wàá dámọ̀ kí ni èèyàn polówó ẹbọ ọmọ kéwù? Ṣé wàá dámọ̀ látọjú ayé? Ṣé wàá dámọ̀? Ṣé wàá dámọ̀ kí wàá lọ kọ kí ló kí làwọn eléyìí wá kọ́ kéwù, kí ló lọ kọ́ lé kéwù ẹ̀? Ṣíọ̀ ṣíọ̀, ṣé wàá dámọ̀ yín kò ń ṣàfà ṣíọ̀ ẹ̀ kí ló wá kọ́ àwọn eléyìí tó ń polówó ẹbọ? Ṣíọ̀, ṣé wàá dámọ̀ yín? Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ bèrè lọ́wọ́ wọn pé kí ni ṣé wàá dámọ̀ gbé mi tí kò ẹ̀ fi wú. Mo fẹ́ tú jáde, mo máa yìí tú jáde. Mo fẹ́ sọ sọ́ọ̀rì kan, mi ò tí ìdárúkọ ṣé wàá dámọ̀ o, but tówe bá jòwe ẹ̀ wàhálà tiẹ̀ nìyẹn. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ìkọ́nù àwọn àgbà àfáàlẹ̀ Yorùbá tó ń pariwo, tó máa ń pariwo ẹ̀, wàhálà tiẹ̀ nìyẹn. Wọ́n ló gbé alábàáhùn mi, wọ́n ló gbé alábàáhùn, wọ́n ló gbé mi láàyè. Mo gbọ́ ni o, mi ò mọ̀, mi ò sí ń bẹ̀ o, mo gbọ́ ni o. Wọ́n ní ìkọ́nù àwọn àgbà, wọ́n sọ pé ìkọ́nù àwọn àgbà àfẹ́ ẹlẹ́bọn lẹ Yorùbá tẹ máa ń pọ́nlé, wọ́n ló gbé alábàáhùn mi. Ọmọdé ọ̀pọ̀lọpọ̀ alábàáhùn ìjàpá òun ló wá ń wú níkùn ẹ̀. Ìkọ́nù àwọn àgbà fún ẹ pé mo ti dárúkọ ṣé wàá dámọ̀ má lọ ní ṣé wàá dámọ̀, mo bá wí wàhálà tiẹ̀ nìyẹn. Ìkọ́nù àwọn àgbà fún àlẹ́ Yorùbá ó gbé alábàáhùn mi àtàwọn nǹkan oríṣiríṣi, ikùn ẹ̀ wá wú. Ẹ̀ ní kúre bóyá gbogbo dábẹ́ ṣe kẹ́ ṣe kò ní dábàá bàbá yín. Ẹ̀yin olórí burúkú ẹlẹ́bọ̀, kí lẹ̀ ń ṣoògùn fún kó tó da fún yín? Sórí bàtà bá ṣoògùn kó tó da fún yín, kẹ lọ ṣe ògùn inú sánmọ̀, kẹ lọ ṣe inú sánmọ̀, inú sánmọ̀ ọlọ́mà. Alimọ́ríkàs alimọ́ríkàsà ó gbé obìnrin, ìtumọ̀ ẹnìyẹn lọ sí Cairo. Ọ̀rọ̀ yẹn ló ń sọ lọ, ọ̀rọ̀ yẹn ló dá wà lálẹ́. Cairo mujú mọ́ríkàs alimọ́ríkàsà ó gbé obìnrin, ìtumọ̀ ẹnìyẹn lọ sí Cairo. Ọ̀rọ̀ yẹn ló ń sọ lọ, ọ̀rọ̀ yẹn ló dá wà lálẹ́. Ó wà nù ọdún, wà nù fídíò yẹn. Èmi kúkọ́ mo sọ, àwọn ló sọ, àwọn ló sọ. Mujú mọ́ríkàs gbé ó gbé Ọ̀yọ́, Ọ̀yọ́ àwọn èèyàn máa àwọn olówó, àwọn náà máa ná àwọn Ọ̀yọ́ tó máa ń fi panu, àwọn panu wọn, ọmọlọ́mọ ọ̀fi wọn ń panu àwọn Ọ̀yọ́ tó ṣà máa yọ lọ́ntì wọn. Lára àwọn eléré ibú rèé o, olórí ibú lára wọn rèé o, ẹ wo dáadáa o, olórí burúkú ni o. Ara àwọn ajíyàn gbélé lẹ́yìn, ó ti mọ̀yán jí gbé dáadáa. Ó sọ ọ́ yá, jẹ́ n play fún ẹ kó máa gbọ́. Lára àwọn ajíyàn gbé, tẹ bá ń wáyàn ládùúgbò yìí, ẹ lọ mú. Àbíbù bàbá ẹ̀ ló jọ àlìmọ̀rákìsù. Gbogbo ìwà tó bá wù lọ́wọ́ yìí, ẹ má wò pé ó ṣe máa ṣerú eléyìí, ó fi jọba bẹ́ẹ̀ ni. Ẹni pé ọmọ ẹ̀ náà jí ọmọ ẹ̀ náà pẹ̀lú àwọn kìlọ̀kẹ̀, wọ́n lọ jíyàn gbé ní Cairo. Ọmọ Habib ó lọ jíyàn gbé ní Cairo. Ẹ ṣáà mọ̀ gbogbo alamọ sórí yẹn. Mo yìí ní fídíò yẹn, ó wà ń bí, ó wà ń bí, mo ń bọ̀, jẹ́ bá yín wá jáde, mo ń bọ̀, ó wà ń bí. Ọmọ Habib òun náà lọ jíyàn gbé ní Cairo. Ó wà nínú àwọn tó lọ jí àfa Àlàmí jí, àfa kan jí gbé ní Cairo. Nígbà tó ń jí àfa yẹn gbé ní Cairo, wọ́n di àfa yẹn lọ́wọ́, wọ́n di lẹ́sẹ̀. Ta ló fi jọ bàbá bàbá? Ta ló wà fi jọ? Ṣé wàá dámọ̀? Ṣé wàá dámọ̀ lójú ayé? Ṣé wàá dámọ̀ náà ti ń jíyàn gbé? Wọ́n ti ń jíyàn gbé lójú ayé. Ṣé wàá dámọ̀? Àwọn Americans, ọmọ àbíbùrè, ọmọ àbíbùrè, ọmọ àbíbùrè, dúró kámẹ́rà. Ọmọ àbíbù tó ṣèyàwó rèé nínú àwọn kidnapper ni wọ́n lọ jí àfa yẹn. Àfa tó lọ jí gbére, àfa tó wà nílẹ̀ yìí torí ẹ̀ṣọ́ yìí, àfa yìí náà lọ jí gbé. Wọ́n jí gbé, wọ́n tún wá jí gbé Nàìjíríà, wọ́n tún lọ jí gbé ní Cairo. Cairo náà ti lọ kidnap àfa yẹn o. Ọmọ àbíbù nìyẹn o. Ẹ̀mí ní the voice yẹ, mi ní the voice yẹ. Ọmọ àbíbù rẹ o. Wọ́n lọ jí àfa yẹn gbé, wọ́n nu àfa yẹn bí àfa yẹn rè wojú ẹ̀, wọ́n kidnap ẹ̀. Ooo, kí ló dé? Ìfẹ́ kò sọ̀rọ̀. A ní the voice yẹ, orí ojú àfa yẹn kọ̀ọ̀kan la need. Ọmọ ẹ wo ojú, ẹ wo ojú ọmọ, ṣe ọmọ àbíbù, ọmọ àbíbù rẹ o. Ẹ ti lójú ẹ dáadáa. Ẹ wọ àfa tán jí gbé, àfa tán jí gbé rè. Wọ́n jí àfa làmì, wọ́n jí gbé lójú ayé àbíbù. Àbíbù ò sọ̀rọ̀ lórí ẹ̀, gbogbo tẹ̀sírí àwẹ̀ kò sọ̀rọ̀ lórí ẹ̀. Mo ní ọmọ ẹ̀ wà náà kidnapper tó lọ kidnap àfa nílùú Cairo, tó wá di àfa yẹn bí ẹran, wọ́n dè mọ́lẹ̀, wọ́n wá lù ú torí tiẹ̀. Kí ló torí kí ló ṣe bẹ́ẹ̀ fún o? Torí pé àṣírí tú pé àfa àbíbù gbé, ó gbé Ọ̀yọ́ wá sí Cairo. Òun àti Dr. Ọmọlájà wọ́n jọ gbé Ọ̀yọ́, ọmọ tó ń pè lọ́yọ́, Ọ̀yọ́ Mèsì kò yí ẹ.
Ẹ̀ terminology àwọn ọmọ yìí kò ní mí ní sọ fún ẹ, mi ní já ẹ̀sìn bèlọ àwọn fásí àlùhàlà síkiri nkuntum látàlámù lọ bèlọ àwọn ẹni tí ó mọ̀. Wọ́n gbé oge Ọ̀yọ́ kan wá sí tẹ́ pé àfa wa lọ ń yọ̀ lọ ní Cairo, mudu Markaz alimọ́ríkàsà. Ó gbé obìnrin, ìtumọ̀ ẹnìyẹn, lọ sí Cairo. Ọ̀rọ̀ yẹn ló ń sọ, ọ̀rọ̀ yẹn ló dá wàhálà lẹ̀. Ó wà nù ọdún, wà nù fídíò yẹn. Èmi kúkọ́ mo sọ, àwọn ló sọ, àwọn ló sọ. Mudu Markaz ó gbé Ọ̀yọ́. Àwọn èèyàn àwọn olówó, àwọn náà máa ń náwọn Ọ̀yọ́ tó máa ń fi ń panu, àwọn panu wọn, ọmọlọ́mọ wọ́n fi wọ́n ń panu àwọn Ọ̀yọ́ tó ṣàmà yọ lọ́ntì wọn, wọ́n ṣàfẹ́ ṣe fàájì. Ọkùnrin yìí, òun náà wà náà wọn kidnapper ojú ayé ṣé wà dámọ̀. Ọkùnrin àfáà tó ń pè ní apálára yẹn, tá bá wà lọ, tá bá wà bọ̀, ẹ̀yin àfáà lẹ jí gbé torí pé ó ń kọ́ bàjẹ́. Ẹ̀yin àfáà lẹ bọ̀, ẹ̀yin lẹ jí gbé torí pé apálára ń kọ́ bàjẹ́. Ẹ̀tún wá fẹ́ lọ pa ajágbémọ́ kèfèrí wáì tó jẹ́ pé ẹ fẹ́ lọ jí ajágbémọ́ kèfèrí gbé. Kí ló dé fẹ́ lọ jí gbé? Kí ló ajágbémọ́ kèfèrí ṣe fún yín? Ṣèbó kèfèrí ló ń jágbémọ́ ẹ wọ́n dàgbé ajágbémọ́ kèfèrí rúdù sí. Ṣé wàdámọ́, ṣé wàdámọ́ jẹ́ kèfèrí ni tó fi rúdù sí? Ṣó jẹ́ kèfèrí ni? Kèfèrí ni. Orí yìí burú, orí yìí burú. Wọ́n ní èèyàn ń jágbe mọ́ kèfèrí, wáyé tẹ́fẹ́ lọ jí gbé. Ṣé wàdámọ́ jẹ́ kèfèrí ni? Ṣó ń ṣe kèfèrí ni? Ṣó ń ṣoògùn ni? Ṣó ń jóògùn lẹ́yìn? Ó tẹ máa ń sọ̀rọ̀ kèfèrí lẹ́nu. Ó sọ̀rọ̀ tó fi ń bẹ́ẹ̀sì jẹ́. Mi ò gba ṣé wàdámọ́ yín gbọ́, ẹbí ò gbàgbọ́ láti ibẹ̀ sọ́wọ́ yẹn. Wọ́n pè ọ́ lájágbe mọ́ kèfèrí, wáyé tó wáyé tẹ́ pé ṣé wàdámọ́ ẹ fẹ́ jí gbé. Ẹ̀yin àfẹ́ ẹlẹ́bọ, ẹ̀yin gangan ní kèfèrí. Kèfèrí, àwọn ẹlẹ́bọ òjòjú ìjà kọ́ wa mọ́ ń sìn. Àwọn ẹlẹ́bọ kankan wọn òjòjú ìjà kọ́ wa mọ́. Ẹ̀yin gangan lẹ wá ń gbógun jà. Ẹ̀yin àfẹ́ ẹlẹ́bọ tẹ wá sápamọ́ sínú Islam, ẹ̀yin ẹlẹ́bọ ara wọn rè lára àwọn olórí burúkú rẹ o. Tó bá jí òpin ládùúgbò yín, ẹ lọ mú number one suspect àdúgbò yín rè. Ẹni à Saheed Shittu kíníkan kíníkan wàá gbọ́n tó wí. Àwọn ti lọ mú ṣéènì, wọn fẹ́ fi dèèyàn, wọn fẹ́ lọ jí àfa yẹn gbé lójú ayé ṣé wàdàmọ̀ ẹ torí pé ṣẹ̀yìn ó ṣẹ̀yìn bo ẹ̀yin jẹ́jọba kò ní da fún yín, kò ní da bàbá yín tẹ̀ ń gbèjà, bàbá yín tẹ̀ ń gbèjà tẹ̀lé tẹ̀lé lọ jí ọ̀gbẹ́ yẹn, kò ní da fún lọ́nà. Àbórí yín burú ni. Bàbá yín tẹ̀ ń gbèjà kò ní da fún lọ́nà. Ṣé Ìsìlámù ni kẹ́ jí ọ̀gbẹ́? Ẹ ń tẹ́kì lọ lọ́wọ́ ara yín, ẹ ń jíyàn gbé, kò ní da fún bàbá tẹ̀ ń gbèjà. Àbó lórí burúkú ni gbogbo yẹn pé mi ń bẹ̀rù yín. Kí lẹ fẹ́ ṣe fẹ́ mi? Ẹ gbọ́ burúkú tó sọ.
Salamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Àdáhùn sálámù ẹlẹ́bùrúkú ni ẹ. Àdáhùn sálámù ẹlẹ́bọ̀.
Èmi ni Mikael Hamza.
Olórí burúkú yẹn tó ń jẹ́ bẹ̀rẹ̀ yẹn tó ń jẹ́ bí Mikael Hamza, òun rèé, ẹlẹ́bọ náà rèé, ajíyàngbé rèé, apààyàn rèé. Ẹ̀yin olórí burúkú, tẹ́ bá jọba jẹ́ àfàyàn gbé, wọ́n lè lù pa. Àgbà yín bọ̀, kò sẹ́ńtẹ́ lè pa ẹ̀yin olórí burúkú apààyàn. Ṣẹ́wà ló ń bú o, kò ní dààmú bàbá ẹ̀. Òun bèèrè lọ́nu pé sójú mi ló ti ṣẹlẹ̀ lọ́bẹ̀ẹ́ lọ́ba bẹ́ẹ̀ lé.
Ṣé wà ló ń bú? O kò ní dààmú bàbá ẹ̀, òun bèèrè lọ́dún pé sójú mi ló ti ṣẹlẹ̀ lọ́bẹ̀ lọ́ba bẹ́ẹ̀ lé.
Ṣẹ́wà ló ń bú o, kò ní dààmú bàbá ẹ̀. Òun bèèrè lọ́nu pé sójú mi ló ti ṣẹlẹ̀ lọ́bẹ̀ẹ́ lọ́ba bẹ́ẹ̀ lé. Ìkọ́nù àwọn àfáà ilẹ̀ Yorùbá ó gbé alábàáhùn mi, ọba lọ́rin, ọba tó ti lọ, bàbá yìí tó kú yẹn, Sùlù Gàmbàrí abẹ́rẹ́ pé ó járáǹkì ẹ̀ ní bóyá stadium ló ti járáǹkì ẹ̀. Ó ní ìyẹn járáǹkì ẹ̀ ní stadium. Ó ní ẹ báwo ló yẹ wí fún náà? Ó ní ẹ ó ṣàjáráǹkì ẹ̀ mi torí mo ní voice yẹn lọ́wọ́ mi fẹ́ play àwọn tó jáṣẹ́ yẹn. Ó járáǹkì kọ́nú àwọn àfáàlẹ̀ yóò bá ó tọ́ lẹ gbọ́ lẹ́nu mi. Ìkọ́nú àwọn àgbà àfáà yín lẹ̀ yóò bá ó gbé ìjàpá mi bí akékeré ìjàpá mi mọ̀, kó ba lè máa ṣẹ́nu ẹ̀, kó ba lè máa mọ àwọn nǹkan oríṣiríṣi. Kí ló dé? Wọ́n ṣépè fún yín ní orí yín burú ni. Ikùn wa wú, ìjàpá wa ń dàgbà, mi ò mọ o. Ìjàpá wa ń tóbi, ikùn bàbá wa ń yọ, ikùn bàbá wa ń yọ. Ẹ ní kúre pẹ̀lú orí burúkú tẹ dánwò nílẹ̀ Yorùbá. Ẹ pé mo ti parí ọ̀rọ̀ àfa yẹn tí wọ́n sọ pé ó gbé alábàáwọn mi tí kùn ẹ̀ wú, kí òkú ọmọ gbọ́hùn for now, kí òkú ọmọ ṣe kí ni kó mọ gbọ́hùn for now. Mo wá padà sórí ọ̀rọ̀ ṣé wàdámọ̀ padà, tí ṣé wàdámọ̀ náà wú núkú gbọ́ bí ẹ dàrú ẹ̀rù pàwọn abẹ́rù yìí ni orí yẹn ó pè yọ ọyọ mọ́lọ́pàá ìwà kó wá mú mi o. Sórí ẹ jẹ́ kí n sọ kan fún yín, tó bá níyàn ń ṣe deformation of character, ẹ̀yin àfọ̀rẹ́ yóò bá ẹ má bẹ̀rù àti sọ̀rọ̀ ṣé wàdámọ̀ o. Tẹ́ bá lọ court nínú law Nàìjíríà, nínú law world pàápàá ni, ẹ tẹ́ bá sọ̀rọ̀ òkú, wọ́n á sọ wípé nínú law Nàìjíríà, mo sọ fún ẹ, mo ń kó ti Nàìjíríà lọ fún ẹ ní o. Tó bá sọ̀rọ̀ ẹni tó ti kú, confirm, mo ń sọ fún ẹ, béèrè wo, lọ béèrè wo. Tó bá sọ̀rọ̀ ẹni tó ti kú, tó ti lọ, nínú law Nàìjíríà, nínú law world, gbogbo ẹ, even Nàìjíríà bẹ́ẹ̀ rí nìyẹn, mo ti confirm ẹ. Tó bá sọ̀rọ̀ ẹni tó ti kú, tó wá ní, ah, ṣé wàá dámọ̀ máa wú kùkú ni o, ó ti wú ní kùkú o, ṣé wàá dámọ̀ confirm ó wú ní kùkú ni, ó máa pariwo ẹ̀ káàkiri gbogbo ilé ayé. Ṣé wàá dámọ̀ ló lè lọ court, ló ní right àti fòfin mú ẹ pé o defame character òun?
Ìyẹn tí ò bá wú ní kùnkù, ó tún gbọ́yé, ìyẹn tí ò bá tún wú ní kùnkù, òun ló máa di láti inú sàárè, ló máa wá sọ pé irọ́ ló pamọ́ mi o. Onítọ̀hún yẹn wá sọ pé àà, ṣé kò wú ni? Á ní ẹ̀ mo daṣọ síbẹ̀ ni bíi pápì lolo, mo daṣọ síkùn bíi pápì lolo. Ẹ mọ̀ pé àwọn pápì lolo tó máa ń jó, tó máa ń jó, tó máa ń daṣọ síkùn. Ṣé mo daṣọ síkùn bíi pápì lolo lókè? O daṣọ síkùn, but kí ló sọ bá yẹ oníkùn ẹ̀wú? Ẹ gbogbo ayé ti mọ̀ àti gbà pé kùn ẹ̀wú náà ni, àgbà pé kùn ẹ̀wú ni. Ṣíríkù ló jẹ́ kíkùn ṣé wà dámọ̀ wo ṣe ṣíríkù ni. Orí yín burú, ẹ̀yin olórí burúkú tẹ́ pé ẹ̀kọ́ tẹ́ ń tú bàbá yìí ta ẹni kúre. Ẹ̀yin lẹ́ ń tú àṣírí ádámọ̀ kò kà wá ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń tú ta làwọn máa tọwọ́ bọ̀ fún yín. Àbórí yín burú ni. Tẹ́rù bá ba gbogbo àfà tó fẹ́ sọ, èmi á máa sọ táàrẹ̀ yín. Àbórí yín burú ni. Ṣé kò wú kùkú ni? Ikùn ẹ̀wú tó fẹ́ bẹ́, tí kò ń tóbi, ikùn wa yọ gbangba, ó yọ gbangba ta. Kí ló jẹ? Òpònú kan alubaraku òun ni àná mi ṣe pé ẹni jẹ́ pé inú lòdùn tó fi kú, bóyá ikùn ẹ̀wú tó fi kú, ọmọ àwàlùjọ náà. Ṣé kí ló jẹ tí ikùn ẹ̀ fi wú? Ṣé ó jẹ jọ̀lọ́fù ráìsì ní ikùn ẹ̀wú? Ṣé ọmọ mi ní ikùn ẹ̀wú ni? Dòdò àtẹ̀yìn ló jẹ, àbọ̀jẹ ṣàwámà níkùn ẹ̀ fi wú? Àbọ̀ṣe ilé alásèpọ̀ ló wá jẹ́ pẹ̀lú alábàáhùn níkùn ẹ̀ fi wú ni? Kí ló jẹ tí ikùn ẹ̀ fi wú? Kí ló jẹ tí ikùn ẹ̀ fi wú? Kí ló ṣẹlẹ̀ sí? Ṣé wọn ṣé wọn dámọ̀ yìí kẹ́kọ́ gbogbo yín olórí burúkú ni ìdọ̀tí lẹ́kọ̀ọ́ ẹni ṣe báwọn tí ṣé wọn dámọ̀ kọ́ kéwùrè, àwọn ìdọ̀tí ṣé wọn dámọ̀ kọ́ kéwùrè, ṣé wọn dámọ̀ náà máa bọ̀tà máa háìpù irọ́. Àwọn ìdọ̀tí tó kọ́ kéwù kọ́ yìí kí eléyìí wé sí àdmí ẹ̀ ti sùn wéré wà mẹ́ o. Ṣé wọn dámọ̀, ṣé wọn dámọ̀ kí ló ń jẹ? Ṣé wọn yìí, ṣé wọn tó kọ́ kéwù kọ́ lẹ́lẹ́bọ̀ yìí? Ó wá kọ́ àwọn ẹlẹ́bọ̀ ń kéwù, kò gba ẹbọ lọ́wọ́ wọn, kí wọ́n lọ́fà ní ádámọ̀ yín. Ṣé wọn yìí lọ́nà ọ̀run tó wà, ó kọ́ àwọn èèyàn kéwú, wọn ò lè ju ẹbọ lẹ̀. Èmi tí mò ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí bíbá yìí lásán, àwọn èèyàn ń da ẹbọ nù. Ṣé wàá dámọ̀ wá ń kọ́ àwọn èèyàn kéwú, ó ń kọ́ àwọn àfa ń kéwú, wọn ò jẹ́bọ nù. Ṣé ọ̀ ṣé wàá dámọ̀ lórí burúkú yẹ kó sì lọ gbọ́n tó ń jáde lẹ́nu ọmọ wèrè yìí.
Ní àsìkò ìgbà tí ajágbe mọ́ kèfèrí tí ó rí àwọn Sheikh Adam torí wọn fẹ́ ìgbà náà, àwa ok àti jáde Markaz nígbà yẹn.
Ṣé ò ń gbọ́? Òun ti jáde.
Ok, àwa ní Markaz.
Ẹlẹ́bọ̀.
Ìgbà náà àwa wà ní Tálítà Tẹ̀jì ni.
Ṣùgbọ́n.
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ ní ìgbà yẹn gbogbo àwa classmate wa ń gbà náà, a gbọ́ pé ajágbe mọ́ kèfèrí ó fẹ́ wá ṣe wáàzí ní Mushin.
Torí pé ajágbe mọ́ kèfèrí, gbọ́rọ̀ tó ń sọ o, ajágbe mọ́ kèfèrí, ó ní rúdù sí ṣé wàá dámọ̀. Ṣé wàá ta ni ajágbe mọ́ kèfèrí ń bá wí? Ṣe báwọn ẹlẹ́bọ ni? Bóyá yẹn wá ń sọ fún ṣé bóyá yẹn, bóyá mo wí o, yẹn wá ń sọ fún ṣé wàá dámọ̀ pé àwọn ọmọdé kọ́ kéwù yìí, tẹ́ ń kọ́ kéwù yìí, ẹlẹ́bọ ni gbogbo àwọn òwòlè tẹ́ ń kọ́ yìí. Ṣé àdámọ̀ pé ẹ̀yin kò ẹ̀ straight ìdọ̀tí ni? Bóyá yẹn wá ń sọ fún ṣé wàá dámọ̀ pé ìdọ̀tí ni, ẹ̀yin kò balance. Ṣé wàá dámọ̀ àwọn ṣé yẹ wá ta sí ṣé wàá dámọ̀ àwọn ọmọ tí ṣé wàá dámọ̀ wà kọ́ kéwù, gbogbo wọn wá dìde pé a máa mú ẹ olórí burúkú ẹgbọ́n tó wí.
Mi bá gbàgbé ètí mo bá gbàgbé, Dr. Abdulateef Onírètí a máa rán mi létí àtàwọn ọmọ classmate wa. A wá lọ sí Mushin nígbà náà. Nǹkan tá a fẹ́ lọ ṣe ni pé a ti mú chain àti okùn dání, a fẹ́ gbé ajágbe mọ́ kèfèrí live wá sínú ọgbà Markaz kí a dé mọ́ igi food kalẹ̀
Ṣùgbọ́n Wọ́n fẹ́ jí gbé, wọ́n fẹ́ jí gbé ni o. Wọ́n fẹ́ lọ jí ajágbe mọ́ kèfèrí gbé. Báwọn ọmọ ṣé àwọn àbíbù ṣe lọ jí àfàlàmí gbé ní Cairo tó dé mọ́lẹ̀. Lójú ayé Ádámọ̀ náà ti ń jíyàn gbé, làwọn olórí burúkú ti ń jí èèyàn gbé. Ojú ayé Ádámọ̀ náà ti ń jíyàn gbé. Tó bá ṣe àṣegbé ayé gbogbo wọn, ṣé wọn Ádámọ̀ ní kúrè lọ́nà ọ̀hún? Gbogbo orí burúkú tó ṣe rè táwọn olórí burúkú yìí bá wọn lọ jíyàn gbé wá. Àbíkẹ́yìn ọmọ ṣé wọn Ádámọ̀ yà bọ́ta pé ṣé wọn Ádámọ̀ kì í jíyàn gbé o. Àwọn tó ń bá jẹ́ ṣé wọn Ádámọ̀ jíyàn gbé rè, tán lọ mú okùn, tán lọ mú ṣéènì, tán fẹ́ fi lọ jíyàn gbé wá fún ṣé wọn Ádámọ̀. Ó gbọ́ lẹ́nu ẹni tútù gbọ́, tútù gbọ́. Ẹ máa jí gbé, ẹ wá kò ní kúre lọ́nà ọ̀hún. Wọ́n jíyàn gbé wá fún. Àná wọ́n bú ànábì, wọ́n lọ kidnap ẹ̀ wá fún ànábì mọ̀ọ́mọ̀. Táà ní ṣé wọn Ádámọ̀ bá bá yín gangan tó ń jíyàn gbé wá fún? Ayé gbogbo yín ò ní dà. Táà ní ṣé wọn Ádámọ̀ yín tó lọ jíyàn gbé wá fún? Ẹ èmi náà sí ẹ tí bá wá Nàìjíríà, ẹ fẹ́ jẹ́ mi náà gbé. Ẹ tí ẹ lè dánwò pẹ̀lẹ́ mi náà, kò possible. Ẹ̀yin gan mọ̀, ẹ mọ̀, ẹ lè dánwò pẹ̀lẹ́ mi. Kàkà kí kákèrè má dùn bẹ̀, tápá ti tán ló máa rán sí. Kàkà tẹ́ máa fi rí mi mú, ẹ̀mí mi àyà mọ̀ bọ́ níbẹ̀ ni. Mi ò sọ àwọn ọlọ́pàá o, ṣùgbọ́n ẹ̀yìn àfọ ìwà ni wà lọ dà àwọn bẹ́ẹ̀ sì kàn ní dọ́dọ̀ mi, wọ́n ní dọ́dọ̀ mi tó kó máa dógun, ó máa di wàhálà gan. Wọ́n ní dọ́dọ̀ mi, wọ́n máa fi mí lẹ̀ pé fílẹ̀ jáde. Àwọn eléyìí ẹ fẹ́ lọ waste life wa ni kẹ́ni ká lọ bá.
Eléyìí àwọn tí ẹ máa respond lẹ́sẹ̀kẹsẹ̀ náà. Ẹ tọ́ bá táwọn bá ṣe dá wa, àwọn máa dá wọn lóhùn padà, a máa respond. Ṣé wàá dábọ̀ kò lẹ́kọ̀ọ́ Islam? Tó bá lẹ́kọ̀ọ́ Islam ni, àwọn eléyìí wọn lè ṣe orí burúkú tó ń ṣe yìí. Ṣé ẹ̀kọ́ Islam ni? Ṣé wàá dábọ̀ kọ́rú àwọn eléyìí tó fi wá lọ ń jíyàn gbé? Ẹ̀kọ́ Islam ló kọ́ wọn tó fi wá lọ ń jíyàn, tó lọ ń ṣe kidnapper? Ṣé Islam ló kọ́ wọn? Kò kọ́ wọn ní Islam. Tó bá kọ́ wọn Islam ni wọ́n ní jíyàn gbé. Orí yín burú.
Torí ẹ̀ nígbà yẹn, gbogbo àwa classmate wa gbà náà, a gbọ́ pé Ajágbémọ́ Kèfèrí ó fẹ́ wá ṣe wáàzí ní Mushin. Tí mi bá gbàgbé, ètí mo bá gbàgbé, Dr. Lateef Onírètí a máa rán mi létí àtàwọn ọmọ classmate wa. A wá lọ sí Mushin nígbà náà. Nǹkan tá a fẹ́ lọ ṣe ni pé a ti mú chain àti okùn dání.
Ẹ fẹ́ dé.
A fẹ́ gbé Ajágbémọ́ Kèfèrí live wá sínú ọgbà Mọ́ríkàs, kí a dé mọ́ igi fruit kalẹ̀ láàárọ̀, kí àwọn Sheikh Adam kún ó dé.
Ó mọ tó ń sọ, kò ń ṣe pé a fẹ́ lọ gbé. Ṣé Ajágbémọ́ Kèfèrí jẹ́ pálí, àbójẹ́ ó jẹ́ mọ́tò, àbójẹ́ rédíò, àbójẹ́ mọ́tò tó fẹ́ lọ ṣe tó ṣẹṣẹ́ nìyẹn àti okùn yẹn sọ́fẹ́ lọ ṣe tó yín fẹ́ kuri, sọ́fẹ́ lọ tó ẹ̀ ní ọfẹ́ lọ tó ẹ̀ mọ́tò tó bàjẹ́ sójú ọ̀nà ni tó máa lọ mú ṣéènì àtòkùn tó fẹ́ lọ fi tó ẹ̀ wá. Ó mọ tó ń sọ, àwọn fẹ́ lọ jí gbé, àwọn fẹ́ lọ jí Ajágbémọ́ Kèfèrí gbé, àwọn fẹ́ lọ kidnap ẹ̀. N tó sọ nìyẹn, kidnapper ni wọ́n fẹ́ lọ kidnap ẹ̀ ni àwọn fẹ́ lọ gbé. Abẹ́ ẹ máa gbà mí, ṣé ẹ gbọ́ mi yé? Wọ́n náà wọ́n fẹ́ lọ jí Ajágbémọ́ Kèfèrí gbé, wọ́n fẹ́ lọ jí gbé. Ṣé tí ṣé wàá dámọ̀ kọ́ yín nìyẹn? Àwọn olórí burúkú kan àbọ̀tà pé ṣé wàá dámọ̀ ọ̀sán fẹ́ kọ́ ṣe o. Ádámọ̀ òní ẹ̀ níjọ kúre gbogbo yín àti bàbá yẹn kò ní dá fún gbogbo yín. Tó bá kọ́ wọn lẹ́kọ̀ọ́, wọn jíyàn gbé. Tó bá kọ́ wọn lẹ́kọ̀ọ́ Ìsìlámù, sọ máa jíyàn gbé ni? Torí pé wọ́n bu dáa lóhun tó lè bu dáa dámọ̀ tó lè sọ̀rọ̀ sí. A máa fèsì wàhálà ẹ̀ níwájú Ọlọ́run báyìí. Orí ìjọ burú papọ̀, ẹ̀ dá kankan mọ̀. Torí pé èèyàn wá bú mi sí kí wọ́n kọ́ lọ jí ní kọ́ lọ jí gbé, màá kọ́ lù lásán ni níbi bẹ̀. Tó bá bú mi pé èmi kankan máa wà ẹ kó gbájú fún rí ẹ bàjẹ́ ó tọ́ ẹ wà ní kọ́ lọ jí gbé wa, kọ́ lọ kidnap, kọ́ lọ kidnap. Ẹ kò ẹ rí sí nǹkan kan lọ́sẹ̀ lọ jí àfàlà mi gbé ní Cairo. Èèyàn lórí burúkú ẹ ní kúrò.
Àwọn bá níbẹ̀, nǹkan.